Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá àti agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Emmanuel Amunike, ló ti ṣèlérí lórúkọ ikọ̀ agbábọ́ọ̀lù Heartland wípé òun yóò dá wọn padà sí òkè téńté níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí wọ́n ṣe àfihàn rẹ̀ lánàá gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù Heartland ni ó ti sọ di mímọ̀ níbi ayẹyẹ náà níbi tí ó ti wáyé ní ọ́fíìsì gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun ni yóò máa kó ikọ̀ agbábọ́ọ̀lù Heartland sòdí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun wọn lẹ́yìn tí wọ́n lọ sínú omi ìfàsẹ́yìn ní sáà tí ó kọjá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL. Ní báyìí wọn yóò máa figagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn ní apá kejì líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria National League NNL, ní sáà tí ó ń bọ̀. Amunike ló ti wá sọ di mímọ̀ gẹ́lẹ́ tó tẹ́wọ́ gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá náà wípé òun yóò gbìyànjú láti dá wọn padà sí òkè téńté ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ sí iwájú wípé àfojúsùn òun ní báyìí ni wípé láti ṣe gbogbo ohun tó yẹ kí òun ṣe láti dá ikọ̀ agbábọ́ọ̀lù Heartland padà sí ipò bíi ti àtijọ́. Ó wá ṣe ìwé ìrántí kan ọjọ́ tí wọ́n ṣe àfihàn rẹ̀ lórílẹ̀‐èdè Tanzania wípé ohun kan tí òun sọ fún wọn lọ́jọ́ náà ni wípé òun yóò mú wọn pèrègede sí inú ìdíje AFCON 2019, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn kò gbà ń gbọ́, bẹ́ẹ̀ ni wọ́n fi òun ṣe yẹ̀yẹ́ àfìgbà tí òun mú ìlérí òun ṣẹ láti mú wọn padà sínú ìdíje AFCON lẹ́yìn ọdún 39. Lákòótán, ó sọ di mímọ̀ wípé kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Heartland lọ fi ọkàn balẹ̀ wípé òun yóò dá wọn padà sí ipò. Obìnrin eléré ìdárayá ẹlẹ́ṣẹ̀ ẹ̀kẹ́, ìyẹn Blessing Oborududu, ni ó ti kùnà láti dé ìpele àṣekágbá tí àwọn eléré ìdárayá tí wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ ẹ̀kẹ́, ìyẹn wrestling, lẹ́yìn tó pàdánù sọ́wọ́ arábìnrin kan nígbà tí wọ́n bá àmì ayò 3-1 jáde lẹ́yìn ìfigagbága náà. Oborududu ló ní ìfarapa èyí tí kò jẹ́ kó láǹfààní láti ṣe dáadáa níbi ìfigagbága náà èyí tí ó wáyé lọ́jọ́ àná. Ní báyìí yóò máa figagbága pẹ̀lú ẹlòmíì lọ́jọ́ òní níbi tí yóò ti máa jà fún àmì ẹ̀yẹ bronze. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní pé kó tó di ìpele tó fi já lánàá ló ti ṣe àṣeyọrí pẹ̀lú àwọn ẹni tó kojú láti orílẹ̀-èdè Canada àti orílẹ̀-èdè France. Bí ẹ kò bá gbàgbé pé ipò kejì ní Blessing Oborududu mú níbi ìdíje Olympic Tokyo tí ó wáyé sẹ́yìn. Eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Favour Ofili ló ti ṣe bẹ́ẹ̀ tẹ́wọ́ gba ohun tí ó ní ṣe pẹ̀lú àṣeyọrí èyí tí ó mú lọ sí ìpele tó kàn níbi ìdíje eré sísá 200 meters èyí tí ó ṣe àṣeyọrí rẹ̀ lánàá. Ofili ló mú ipò kejì níbi eré tí wọ́n sá ní àná láti rí pé òun náà pèrègede fún ìpele àṣekágbá ti eré sísá èyí tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè France níbi ìdíje Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́. Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn ní Favour Ofili ló pèrègede sí ìpele tó fi dé ìpele àṣekágbá yìí lẹ́yìn tí ó jáwé olúborí. Eléyìí ni wọ́n fi wá sọ di mímọ̀ pé òun ni yóò máa jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléré ìdárayá àkọ́kọ́ tí yóò máa pèrègede sí ìpele àṣekágbá níbi ìdíje Olympics. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti ra agbábọ́ọ̀lù ọ̀dọ́mọdé ẹni ọdún 19 láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica, ẹni tí orúkọ rẹ̀ yẹn João Neves, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ ní ọjọ́ Ajé àná. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn ṣe ti gbé káàkiri wípé owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 70 euro ni wọ́n fi ra agbábọ́ọ̀lù yìí, pẹ̀lú bí wọ́n tún ṣe fi agbábọ́ọ̀lù wọn tí ó jẹ́ ọwọ́ àárín gbùngbùn, ìyẹn Sanchez padà sínú inú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica pẹ̀lú àdéhùn àyálò. Agbábọ́ọ̀lù tuntun tí wọ́n ṣẹ̀ rà yìí ló bá àwọn ènìyàn sọ̀rọ̀ lánàá, tó sì sọ di mímọ̀ pé àlá rere òun ló ti wá sí ìmúṣẹ látàrí bí òun ṣe darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Bákan náà ló ṣàpèjúwe wípé òun yóò jà pitapita ṣe ohun tó yẹ kí òun ṣe gẹ́gẹ́ bí akíkanjú agbábọ́ọ̀lù láti rí pé òun rí ọwọ́ mú nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG. Bí ẹ kò bá gbàgbé ní pé agbábọ́ọ̀lù yìí ni yóò máa ṣe ohun tí ó yà lára ọ̀tọ̀ lọ́wọ́ àárín gbùngbùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn bíi Vitinha, Fabian Ruiz àti Warren Zaïre-Emery. Joao Neves yìí, ẹni tí wọ́n ṣẹ̀rọ yìí, ni wọ́n ti gbé ọwọ́ rẹ̀ sókè ní orílẹ̀-èdè Portugal nínú ikọ̀ agbábọ́ọ̀lù Benfica gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù ọ̀kan gbòógì tó yàtọ̀ láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Orílẹ̀-èdè olùgbàlejò ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ni wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain láti fi igagbága fún àmì ẹ̀yẹ wúrà níbi ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti àwọn ọkùnrin níbi ìdíje Olympic Games. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France ni wọ́n wá láti ọwọ́ ẹ̀yìn láti na orílẹ̀-èdè Egypt pẹ̀lú àmì ayò 3-1 ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ti ìdíje náà. Mohamed Seba ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt kí wọ́n tó ṣe bẹ́ẹ̀ kí wọ́n tó tẹ̀síwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Nígbà tí wọ́n tẹ̀síwájú ní àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France lọ́lọ́kọ̀ òjọ̀kan bíi Michael Olise àti ẹlòmíì ni wọ́n ti gbá góòlù mẹ́ta wọlé láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ó parí sí àmì ayò 3-1. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ní Jalo Sanchez ti ṣe bẹ́ẹ̀ ti gbá góòlù kan wọlé nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ kù díẹ̀ kó parí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco, èyí tí ó yọrí sí àmì ayò 2-1. Yóò ti wá sọ di mímọ̀ báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé lọ́jọ́ àìkú Sunday ọ̀sẹ̀ tí a wà yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain yóò máa figagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè France láti mọ ẹni tí àmì ẹ̀yẹ wúrà tọ́ sí níbi ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti Olympic. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Enzo Maresca, ló ti ṣàfọ̀mọ́ ọ̀rọ̀ ìdí tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi ń ta àwọn agbábọ́ọ̀lù tí wọ́n wá láti ilé ẹ̀kọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lásìkò káràkátà àwọn agbábọ́ọ̀lù lásìkò yìí. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti ta agbábọ́ọ̀lù kan torúkọ rẹ̀ ń jẹ́ Conor Gallagher lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid lẹ́yìn tí wọ́n ti ta àwọn agbábọ́ọ̀lù bíi mélòó kan sí ẹ̀yìn. Eléyìí ni ìbéèrè fi wá lórí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Maresca, wípé kí ló ṣokùnfà bí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ṣe ń ta àwọn ògo ọjọ́ iwájú inú ikọ̀ agbábọ́ọ̀lù náà bí wọ́n ti ṣe ta Mason Mount lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Maresca ló wá sọ di mímọ̀ fún àwọn oníròyìn lálẹ́ ọjọ́ ajé àná gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ògbóǹtarìgì tó mọ̀ nípa káràkátà àwọn agbábọ́ọ̀lù Fabrizio Romano ti ṣe fi léde wípé Chelsea ni wọ́n ní àwọn ìṣòro kan tó ní ṣe pẹ̀lú àwọn ìlànà àti ohun tí wọ́n gbé kalẹ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gbọ́dọ̀ wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea àti àwọn agbábọ́ọ̀lù tí wọ́n gbọ́dọ̀ yọ̀ǹda kí wọ́n máa lọ. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé àwọn kò fẹ́ lu gúdẹ òfin yìí ni àwọn ṣe ń gbìyànjú láti máa rólé apá kan dápá kan sí nípa ti ohun tí àwọn ṣe pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Bí yóò ti mọ rẹ̀ fún ìròyìn eré ìdárayá láti kọ́ni amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.